Gbajúmọ̀, ẹ̀hẹ́n, Àkànjí Gbajúmọ̀. Kí n gbọ́ dáadáa. Àkànjí Gbajúmọ̀, Àkànjí Gbajúmọ̀. Wí lẹ́ẹ̀kan sí, Àkànjí Gbajúmọ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Ewé ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí. Àkànjí Gbajúmọ̀ ni. Ẹ ṣé Àkànjí Gbajúmọ̀ wá ní apá kejì ẹ tí wọ́n bá yẹn ṣe náà. Ẹ̀yin ẹ bá mi dé parí fídíò yìí kí n lè tẹ̀ sí yín ní abala ìrántí tó bá ti ń ṣe àfihàn Àkànjí Gbajúmọ̀ apá kejì. Èmi á tẹ̀ sí yín ní abala ìrántí ẹ. Ibẹ̀ náà ni màá ti tẹ̀ sí yín. So ẹ̀yin tèmi, àwọn wo ló wá kópa nínú eré tàpàkọ́lé ní Àkànjí Gbajúmọ̀? Ibẹ̀ la ti rí bọ̀dá wa Ìtẹ̀lẹ̀ the Icon àti daddy wa Ògbólúkẹ́ tó jẹ́ bàbá Kọ́lé Oṣó àti bọ̀dá wa náà Apá àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la máa ti wá rí Àkànjí Gbajúmọ̀ wò orí Ògbólúkẹ́ TV. Ibẹ̀ la máa ti rí wò ní kíkún. Ibẹ̀ la máa ti rí wò ní info. This movie is shaking very, very interesting movie. Guys, you will love this movie. This movie ó ṣe kí ni, ó gbẹ̀bẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ máa rí a lot kọ́ nínú eré àgbéléwò yìí. No, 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 no. Ẹ máa rí a lot kọ́ nínú ẹ̀. Èmi ti wò ó, mo dẹ̀ ti like, I love this movie. This movie is very, very interesting, guys. Ẹ mọ̀ pé Ìrèmídé, mi ò lè tàn yín náà, mi ò lè parọ́ fún yín náà, mi ò lè pe ààfin lóyìnbó fún yín náà. That's not possible. That's not possible, guys. So guys, ẹ lọ wo Àkànjí Gbajúmọ̀ lórí Ògbólúkẹ́ TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní full. Yé mo ti máa ń gbàdúrà fún everybody pé ibi tẹ́ tí mo tẹ́ fi data kò ní tán, bí apò yóò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wọn ní fọ́, ojú tẹ́ fún gbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́. Ẹ̀yin kan tẹ́yin bá wá rí sí àgbéléwò, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ òṣèré tẹ́ bá wá nífẹ̀ẹ́ sí, the way tó bá ṣe act nínú movie yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. So guys, ó dàbọ̀. Ire o. Ẹ̀yin tèmi, ẹ clock ẹ̀, clock it. So guys, ó dàbọ̀. Bye bye.